Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé, èmi olólùfẹ́ yín Olúwafúnmiláyọ̀ náà ni mo tún ti dé. Mo ṣe ń dé mo bá ti yọ sí yín báyìí, mo fẹ́ wá gbé yín débẹ̀ ni mo fẹ́ wá fún yín jẹ back to back lórí latest movie titled A Broken Husband. Ẹ̀yin tèmi, don't miss this movie. You snooze, you lose ọ̀rọ̀ movie yìí. So movie yìí, ó dùn gidigidi gan ni, ó lóyin, ó ládùn, ó lárinrin púpọ̀. Ẹ̀yin tèmi, ẹ lọ movie yìí o, ó ti ń show lórí YouTube báyìí báyìí. Ẹ̀yin tèmi, movie yìí, tẹ́ bá ti ń wò báyìí, wàláì, ẹ máa feel jealous ní. Ah, ó dùn gidigidi gan ni. Kódà gan, ẹ máa feel like pé, "Ah, God, when? God, when?" Ah, kò máa ní dáa fún nonchalant man o. Ah, ẹ jẹ́ ní sọ́lẹ̀ kan sí, kò máa ní dáa fún nonchalant man o. Ah, ó ní reason. So reason yẹn máa rí inú movie yìí. Ẹ̀yin tèmi, lọ́wọ́ movie yìí. And again, tẹ́ bá ti mọ̀ pé ti marry as couple, tẹ́ bá ní issue kékeré kan, ẹ máa clear ara yín. Don't keep it for long because it can injure the other person, so the other party. So please try to settle things in order with your wife. Ẹ má yẹ kí èṣù kó wà kó wọ àárín yín, ẹ̀yin tèmi. So movie ó dùn gidigidi gan ni o. Ah, ó dùn, mi lè parọ́ fún yín náà. Ẹ mọ̀ pé tí movie ò bá dùn, èmi ò ní gbé wá bọ́tà, èmi ò ní recommend ẹ̀ fún yín. So movie yìí, A Broken Husband, I'm recommending it for you guys to go and watch this movie because it is full of love o. They said love is a sweet thing. When you see someone that give you the same energy, the matching energy, love is so beautiful. Love is full of emotions. Ha, ẹ wo, love, love, love. Ha, love. I wish, I wish. Ẹ kì í dákẹ́ ń bẹ̀ yẹn. I wish. So ẹ̀yin tèmi, ẹ lọ́wọ́ movie yìí, ó ti ń show báyìí báyìí lórí YouTube o. Ah, ẹ̀yin tèmi, màá drop movie mi fún yín, another movie tẹ́ máa máa wò fún yín lórí next episode tí màá drop lórí page fún yín. Ẹ̀yin tèmi, ó dàbọ̀, a tún máa ríra.